Ìfẹ́ wa látọ̀run ló ti wá. Ìgbín kiri ìrìn àjò kò fi karahun sílẹ̀. Kọ́kọ́rọ́ ọkàn rẹ̀ ń bẹ lọ́wọ́ mi. Jẹ́ kí n ṣí, jẹ́ kí n ṣí o, jẹ́ kí n ṣí, kí n kọ́ ẹ lédè ìfẹ́.
Who are you?
Kí ló mean by who are you? We met at the club last night. We had fun. A dẹ̀ jọ wá sínú ilé ẹ̀.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú. Èmi àti yín mà?
Lóru mọ́jú tí a jọ ṣeré, ó propose sí mi pé ó máa fẹ́ mi. Mo dẹ̀ gbà fún ẹ. Ah, better for worse. Babe, I love you so much. Anyway.
Ẹ èèmọ̀ rèé o, níbo mo ti rí ẹgbẹ́ màmí?
Ẹ̀gbọ́n mi, ṣé bẹ́ẹ̀ lẹ pààrọ̀ gidi ga? Ẹ fúnra yín náà lẹ máa gbé nǹkan yín. Ẹ̀yin lẹ fojú ọtí fẹ́ yà yín.
Are you done? That is the way out.
Èmi ní ṣọ́ọ̀bù bínú sí mi.
Ó yá, ẹgbẹ́ Jésù fún mi.
Ìrírí ńlá lèyí o. Iye ìrírí ńlá. Ọ̀sán lẹ bá rí ẹrú kí oyin. Ọ̀sán lẹ bá rí ẹrú kí oyin. Ẹni bá rí lálẹ́ o.
Lẹ́yìn iṣẹ́ takuntakun tí àwọn agbófinró wa ti ṣe pẹ̀lú àwọn ẹ̀rí tó dájú, ó fi hàn wá gbangba wípé ọ̀daràn paraku ni ìwọ ọ̀gbẹ́ni Matthew Àjàká tí gbogbo èèyàn mọ̀ sí the Governor. Ipò bàbá ló yẹ kó wà láti máa tọ́ àwọn ọmọ kéékèèké sọ́nà tó tọ́ àti ọ̀nà tó yẹ, ṣùgbọ́n ọ̀nà ìparun ló yàn láàyò. Irú yín ò gbọ́dọ̀ máa gbé àárín ìlú pẹ̀lú àwọn èèyàn. Ìwọ ọ̀gbẹ́ni Matthew Àjàká tí gbogbo èèyàn mọ̀ sí the Governor, ó jẹ̀bi ẹ̀sùn ìpànìyàn, gbígbé egbòogi olóró àti ẹ̀sùn àjínigbé.
So from this point to the nearest police station is 20 minutes.
That give us 10 minutes head start.
Exactly. Mo rò pé everybody ló ti mọ rules ẹ̀ láti play.
Yes.
Okay. Let's go ASAP.
Ilé ẹjọ́ yìí dá ẹ ní ẹjọ́ kí wọ́n yẹ igi fún ọ títí ẹ̀mí yóò fi bọ́ lára rẹ̀.
Governor. Ẹ má fojú padà gọ́vnà lójú. Ẹni bá rí lóru.
Pumping, dumping, the governor.
Kò ṣe súnmọ́, kò ṣe sá fún. Ikú tí ń pani tán yányán. Àrùn tí ń ṣe ni tí ń pani. Ẹni fojú di gómìnà fojú di kú. Apàṣẹ ni. Ọ̀rọ̀ tó bá sọ ó dàṣẹ.
Get the post!
Ó jáde nílé, ẹ ò mọ̀ bó tẹ́ nílé. Ẹni bá fẹ́ fọwọ́ padà gọ́vnà lójú, yóò kàn dín inú yọ.
Oh my days. Can you listen to yourself? Ta ló mọ ibi tí wọ́n fẹ́ gbé gbà? How is this possible? Kò sí anybody tó mọ ibi tí wọ́n máa gbé bọ̀bọ̀ governor criminal yìí. Kò sí anybody tó mọ ibi tí wọ́n máa gbé gbà. Tó bá kúrò ní court, wọn ò mọ prison tó ń lọ. Ah, ọ̀bàyéjẹ́ wà láàrin yín àbí? Ah! Ọlọ́pàá mélòó la lose?
We lost three, sir.
Mẹ́ta.
Officer James wà in coma hospital presently.
Oh my Jesus. Àwọn wá lórí rescue bọ̀bọ̀ yìí náà. Àwọn wo? Rebecca! Rebecca! Rebecca!
Kí ló ṣẹlẹ̀?
Just a bad dream.
No now.
Ẹni òwe ló ń pa fún mi. Ẹ̀ ń lé kú sí wọn, wọ́n ń léjò sí yín. Bámúbámú ni wọ́n yó, wọ́n mọ bébí ń pọ̀ mọ́ ẹnìkan.
Once again, ẹ má bínú nǹkan tó ṣẹlẹ̀. It was a mistake.
It's all right.
Now tí mo ti sinmi dáadáa, tí ara mi ti balẹ̀, I need to ask some questions. Kí ló dé tẹ́ fi help me? Nítorí pé mi ò rò pé mo rí ojú kankan nù yín rí. I don't think I've met any of you before.
Ó possible kẹ́ má mọ̀ wá. Gbogbo wa tá a wà lórí ìjókòó yìí la mọ̀ yín dáadáa. Gbogbo èèyàn ló mọ kìnìún, ṣùgbọ́n èèyàn mélòó ni kìnìún dá mọ̀? You are a legend fún our underworld.
Inú mi dùn gan-an láti gbọ́ yẹn. Bẹ́ẹ̀ tí yẹn ò dáhùn béèrè mi. Why did you rescue me?
My name is Daniel Crowther. Èmi àti yín mọ́ra ju bẹ́yìn fúnra yín ṣe lérò lọ. I was brought up in the US. Káwọn òbí mi tó kú, nothing warn mi pé tí n bá ti ready láti marry, kí n má fẹ́ òyìnbó. And that was why I decided to date Rebecca. Yeah, your late daughter.
Wait, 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 wait. But èmi pẹ̀lú ẹ̀ ò jọ sọ̀rọ̀ rí. And Becca fúnra rẹ̀ kò sọ anything about you fún mi.
Ọjọ́ tèmi àti ẹ̀ sọ̀rọ̀ last.
I can't wait to see you.
Oh, really? Ah, babe, I think he's back.
Oh, Really?
Yes. Mo gbọ́ tí gate sound on, so then pa àwọn lọ́dẹ.
Oh, that's beautiful. Well, maybe I can get to talk to him.
Like seriously, àwọn gan inú wọn máa dùn láti bẹ̀ sọ̀rọ̀ because he has always been disturbing me lórí ọ̀rọ̀ ọkùnrin pé kí n introduce àwọn sí boyfriend mi, wọ́n fẹ́ mọ boyfriend mi, kìíní kan kìíní kan, like he will be so happy that pé mo ti ní boyfriend. Oh, babe. Dad! Dad!
And that was the last time I heard from her. Role model mi ni ẹni tó ń jẹ́ the governor. I became a gangster in the US because of that name. I got to know about your identity when I saw you on the news. Ibẹ̀ náà ni mo ti gbọ́ nípa ikú Rebecca. And that was when I vowed, of course with the help of my homies, pé mo máa rescue yín. Ẹ ti pa snake lóòótọ́, but make arrangements láti gbé yín out of the country. Yes.
Me?
Ṣé o sure pé right person la rescue ṣá?
Let's give him some time.
Time. Ah, tá bá ṣe ń pẹ́ sí ni government máa close mọ́ wa. Ah, a ti map out gbogbo kíní out already. Don't let us lose our window.
We will not.
Èyí tí ò ní fàkókò tàfàlà, èyí tí ò ní fàkókò ṣe yẹ̀yẹ́. Káwé bàbá rẹ̀.
Asín ọmọ eku, ọmọ eku ń wo wájú. Wọ́n ní kí ló dé tó ń wo wájú? Ó ní ikú àìwowájú ló pa bàbá òun alájèrè idẹ. Asín ọmọ ẹja, ọmọ ẹja ń wẹ̀yìn wò. Wọ́n ní kí ló dé tó ń wẹ̀yìn wò? Ó ní bí a bá ti kọsẹ̀ là ń wò. Adíá fún Ọ̀ṣun yàmí lójú ríran, èyí tí ń fomijé ojú ṣèrárùn ohun rere gbogbo. Ò bá yà mí lójú ríran, orí yá Yàmí lójú ríran, orí ya.
Ajá lè kókó. Àròjọ Musolókun. That we make the deal.
Sure.
Ajale Koko, no game.
Trust me. Don't shoot, please. Please. Don't shoot. Please don't shoot. You are getting slow. Sorry, sir.
Iná tí jó dórí kókó. Odò
Tó bá tún wojú mi lẹ́ẹ̀kan sí, máa ṣe nǹkan tí ò dáa fún ẹ. Àbá tiẹ̀ jẹ́ máa ṣe é jàǹbá. Máa yín tàtàtà sí ẹ lójú.
Àjàká, ṣé kò tó ń ṣe fún mi ṣó dá báyìí?
Ẹ tó ya wèrè ni. You dey mad.
Yes, it's okay. It's okay. Tó bá dẹ́rù bájú, ó lè lọ ti bẹ̀gbẹ́ mi mi. Má jẹ́ kí n lóko èèyàn lọ́rùn. Ọlásùnkànmí ajá ń lé koko.
Àjàká.
Dọ́nà kí ló kọ́ rònà tí o fi wò pé o lè jẹ́ rival mi nínú business yìí? You are my rival.
Oh, no.
It's a pity. In this business, I don't want rival. I'm going to be the only one. Number one.
Oh, Àjàká, tó bá jẹ́ lórí business tájọ ń ṣe yìí, màá fílẹ̀ fún ẹjọ́, má pa mí.
Yes. Oh, ó dẹ̀ ní o máa fi business yìí lẹ̀ o.
Màá filẹ̀.
But unfortunately, he's a bit late. Torí ẹ wo bed tó lé sílẹ̀, ẹ wo bó ṣe ní. Bẹ́ẹ̀dì èyí, ta ló fẹ́ bẹ́ẹ̀ sùn síbẹ̀?
Àjàká jọ̀ọ́. Àjàká jọ̀ọ́.
Let me tell you, one by one, ni máa eliminate gbogbo.
Òwe ló pa fún ni.
Bastard.
Well done, boy.
Àwọn jálò nílé bó ti wọ́n lẹ́yìn.
Well done, boy.
Àwọn ní kókó tí ń wá ní tí wọ́n ó
As you lay your bed, so you lie on it.
Araba, araba túramù o. Araba, hey, araba túramù o.
Kí ló ń rò náà? Kí ló, what are you thinking? A ti kọjá bí tẹ́ẹ̀ka ti gbà náà, kí ló ṣẹlẹ̀?
No, hold up tí máa pile up ń bẹ́ẹ̀ ni. That's why mo ṣe rò pé kí n gbà bọ́ mi.
You must be stupid. O change direction mi without informing me.
Sorry, sir.
Kí ló ṣe láti change route mi?
Sorry, sir. Sorry, sir.
Okay. Sorry, abi. If I have the slightest of delay lọ́nà tó gbé mi gbà yìí, ah, wà á ní tí màá fojú ẹ̀ rí.
Ah, kò lè sí problem, bàbá. Ẹ má worry, sir. Ah, lè ní problem.
It's okay. At your risk.
Ẹ sure pé ibi tá à ń gbà ìyá lè ní issue ṣá. Kò sí issue.
Damn! Àwọn ọjọ́ ló wà wájú yìí náà. Everybody hide your car, hide your car.
Ẹ kò sí problem, ẹ má worry.
Sọ̀rí nǹkan tó dálẹ̀ ń sìn, sọ̀rí nǹkan tó dálẹ̀. Ṣọ́ ti ní kí ló ń rò?
Ẹ but kó náà wá ṣe lọ́nà ilé ni, kó yẹ kó wà ń bí báyìí náà.
Gbẹ̀ngà, are you trying to put our life at stake? Kí ni gbogbo eléyìí náà?
You guys should just calm down. Calm down. I will handle them. Hmm? Keep moving.
All right, sir. All right, sir. Yes, sir.
Hello.
Yeah, officer.
How you doing?
Fine.
All right. Ṣé àwọn particulars ń sọ pé?
Of course.
Are you sure?
Yeah.
Can you identify yourself?
Well, my name is Gbenga.
Yes, sir!
Daddy! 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 Daddy!
Rebecca! Rebecca! Yeah. Yeah. Rebecca! Becca! Becca! Ṣé ìwọ náà ti wá rí i pé kò sí ibi tí mo ń lọ tí mi ò bá avenge ikú ọmọ mi? Gbẹ̀ngà was one of my trusted men. Bẹ́ẹ̀ mi ò mọ̀ pé double agent ni. Look at it. Wọ́n pa mí lọ́mọ tán. Wọ́n sin, wọn ò tún jẹ́ kí n mọ ibi tí wọ́n sin sí. I'm going to kill them. All of them.
We promise to help you get justice for Becca by pledging our allegiance to you, sir.
Thank you. Thank you.
But the question is, where do we start from?
Update lórí ọ̀rọ̀ ọ̀daràn tó ń pèrè ní gómìnà yẹn?
Sir, a ti distribute pictures ẹ̀ káàkiri gbogbo state pátápátá, and we are ready to lock him down, sir.
Okay.
A dẹ̀ tún ti inform gbogbo àwọn airports tó wà ní all states. They all have his pictures and they are ready to work with us, sir.
Brilliant. But you just have to work towards it. Kí a lè get bọ̀bọ̀ ẹ̀. Pressure yẹn pọ̀ lórí mi gan. Àwọn ọ̀gá ò gbà fún mi at all. And it is our duty to do our job. And this is part of it. So what they are trying to say is this. We must not leave any stone unturned lórí ọ̀rọ̀ yìí. Okay?
Yes, sir.
And gbogbo àwọn tó wà lórí watch list wa, àwọn tá a ti fojú sùn, tá a ti fura sí pé possibility wa kó máa jẹ sí ọ̀dọ̀ wọn, àbáwọn locations tá a ti ní nínú list, àbí?
Yes, sir. Yes, sir. Yes, sir.
Ẹ mọ bí ẹ ṣe lè ṣiṣẹ́ lórí ẹ̀.
Yes, sir.
Ká lè tètè rí bọ́bọ́ yìí mọ́.
Okay, sir.
Okay, sir.
And I need hourly report lórí case.
Yes, sir.
Yes, sir.
Thank you, sir.
Thank you, sir.
Gbẹ̀ngà.
Ọ̀gá, ẹ rò pé ó yẹ kí n lọ hide níbi tí ọ̀rọ̀ dé dúró yìí? Mi ò bẹ̀rù sá o, I'm not scared, but kí nǹkan tí à ń sáré lé gangan ká lè tètè rí ìyànjú sí sá. At the same time, àwọn èmi àti àwọn team mi sá, ẹ sá, I need protection kí nǹkan tó rùn lẹ̀ kó lè tètè kúrò lẹ̀.
Gbẹ̀ngà, jẹ́ ká fi ti àwọn team yẹn sílẹ̀, jẹ́ ká sọ títọ́dọ̀ tiẹ̀. O fẹ́ lọ hide síbì kan. Gbẹ̀ngà, o fẹ́ lọ hide. Wá lọ hide, ta ló fẹ́ ṣe tó kó lẹ̀? Ṣé kí gbogbo àkókò lọ hide nígbà yẹn, ká fi station sílẹ̀ àbí ká fi case sílẹ̀? Mo understand ẹ. Mo dẹ̀ really appreciate ẹ gan. And everybody lórí effort ẹ lórí láti sọ wípé kárí bọ̀bọ̀ ìmọ̀ orí bó ṣe rí ni. Okay, a lè dúró. A máa tún take another step ni. Ó mọ iṣẹ́ wa náà. Show must go on. Ó ti ṣẹlẹ̀ bó ṣiṣẹ́ ni. A máa tún tún mú láti bòmí ni. Gbẹ̀ngà, má bẹ̀rù. Ó dá mi lójú pa máa rí bọ̀bọ̀ ìmọ̀. I am very sure. Mélòó mélòó àwọn tó ti ṣíwájú ẹ̀ tí wọ́n ti ń hùwà rádaràda, tí wọ́n bàlú jẹ́, tí wọ́n ń hùwà ọ̀daràn ẹ̀, gbogbo wọn náà ọlọ́pàá ló máa ń mú wọn. Mo dẹ̀ mọ̀ pé a máa rí bọ̀bọ̀ yìí mú. So má bẹ̀rù.
Yes, sir.
Má sá lọ síbi kankan. Mo fẹ́ rí àwọn team ẹ̀, mo ní láti tún bá ń sọ̀rọ̀ dáadáa.
All right, sir.
Iná tí jó dórí kókó. Odò ń gbá rere. Àràbà túra mú.
Pé kẹ́ máa lọ ló ṣe rí lójú mi.
Sùúrù.
Enjoy company gan ni. Jídé máa kọ́ mi, má bínú. Ó yẹ kí n ṣe é lálejò, kí n túra ká ṣe é lálejò ni. Doris ìyàwó ò sọ fún mi pé ń bọ̀, ń bá ṣe yín lálejò.
Wọ́n ní kí n surprise yín náà.
Wo ọkọ mi, ìwọ náà ti dọmọ lọ́wọ́ mi. Ó yẹ kí ìwọ náà máa pè mí, máa pè mí.
Ẹ mọ́mì, but ká má parọ́, ọbẹ̀ yín dùn ju ọbẹ̀ Doris lọ. Far far better. Ẹ.
Lẹ́nu ẹ̀, màá dẹ̀ fi pa ẹ̀.
Má bínú baby, má bínú. But ọbẹ̀ yẹn dùn. Ṣé ìgbà tí wọ́n jẹ́ báwo lè rí?
Wo ẹ má ẹ tiẹ̀ má sọ nǹkan kan mọ́, ọbẹ̀ yẹn gan ó sì kùnú lé, kò sí nǹkan kan tí mo fẹ́ fi ṣe, àbí kí lọ bá yín dà?
Mi ò mind ma.
Mọ́mì, gbọ́.
Bẹ́ẹ̀ fẹ́, bẹ́ẹ̀ tiẹ̀ fẹ́, màá wọlé, màá lọ bá yín dà. Ẹ dúró, ẹ dúró dè mí.
Ẹ ṣé mà.
Ẹ dúró, ẹ dúró, ẹ dúró, mo ń bọ̀.
Mi ò dán, mi ò parọ́ náà.
Ọbẹ̀ yẹn ló máa jẹ for one week.
Tó bá tó mi jẹ fún 2 weeks, máa jẹ.
Ẹ́
Ọbẹ̀ yẹn dùn.
Bọ̀ ṣe mọ̀ pé mọ́mì náà lọ́kọ́ mi bá ṣe ń dáná náà.
Ìyàtọ̀ wà ń bẹ̀.
Àwọn ní kókò tí ń wá ní tí wọ́n ó pa jẹ. Yé àràbà, àràbà túra mú o. Àràbà, hey, àràbà
Bu ọbẹ̀ yìí, ẹ máa gbé e lọ. Ah! Yé! Yé! Lálẹ́ lẹ́yìn! Jídé! Yé! Doris dà! Tani Jídé? Ah! Yé! Mo dárò. Doris dà! Ẹ! Ibo ló gbé Doris? Doris! Ẹ! Kí ló ṣe mí báyìí o? Ah! Mo gbé Jídé! Mo gbé o! Ah! Òun dà! Ah! Mo ti ṣe mí! Mo dárò! Mo dárò, ẹ gbà mí o! Yé! Yé! Yé!
Yes, sir. Yes, sir. We are on it, sir. No problem, sir. Kò síbi tó lè wù kó wà ní country. A máa wá jáde, sir. Mo assure yín, sir. Yes, sir. Yes, sir. Thank you, sir. Yes, sir. O mọ̀ nípa governor àbí?
Bẹ́ẹ̀ni, sir.
The governor tí wọ́n ló ń jalè yẹn, ẹjọ́ ń jà ni.
Rárá, sir.
Ẹjọ́ ń jalè ni náà. Tí ò bá jẹ́ pé ẹjọ́ ń jalè ni, ó wọlé, ó dẹ̀ gbọ́ nígbà tí mò ń sọ̀rọ̀ pẹ̀lú ọ̀gá. Ó gbọ́ wípé ọ̀rọ̀ governor yẹn ni mò ń sọ̀rọ̀ nípa ẹ̀. Ó dẹ̀ ń disturb mi. Ẹ̀dọ́ sir, yes sir, yes sir. Sir for what?
Sorry, sir.
Sọ tún gbọ́.
Sorry, sir.
Mo in complain, o tún sọ sorry sir lẹ́ẹ̀mejì.
Sir, proper pressure ti wà ní, sir.
Pressure wo ló wà? Mákindé, dá mi lóhùn.
Ah, sir, wọ́n radio station sí pé wọ́n kidnap Officer Doris níwájú ilé mọ́tò.
What? Doris?
Yes, sir.
Gbẹ̀ngà kọ́?
Wọ́n sí station presently báyìí.
Gbẹ̀ngà ò sí ní station báyìí?
Bẹ́ẹ̀ ni, sir.
Okay, hold on. Hello, Gbẹ̀ngà.
Hello, sir. Mo fẹ́ lọ kó ẹrù mi nílé kí n lè padà síbẹ̀ yẹn, sir. What? Ah, mo máa padà sí safe house nísinsìnyí. Yes, sir. Yes, sir. Yes, sir. Yes, sir. No problem, mama. Ẹ má worry, máa padà sí. Kí ni gbogbo eléyìí, for God's sake? Tí mo sọ lélẹ́yìn náà.
Àwọn ní kókò tí ń wá ní tí wọ́n ó pa jẹ. Yé àràbà, àràbà túra mú o. Àràbà, hey, àràbà túra mú o. Òròdò ń gbárẹ́.
I've got two questions for you. And it's your choice to answer me or not. Ṣé o mọ̀ pé o ṣì níyà? Abiyamọ tó dẹ̀ fẹ́ràn ọmọ nìyá ẹ̀. Mo dẹ̀ mọ̀ bí tí ìyá ẹ̀ ń gbé. Now the first question is, ibo lẹ sin Rebecca sí, ọmọ the governor? The second question, where the hell is Inspector Demola?
I am a police officer. Real one. Ẹ ti pa boyfriend mi. I don't care whatever you do again. Inú mi kàn dùn pé mo wà lára àwọn squad to apprehend the governor. And it's on record. Nǹkan tó kù ó wà ní ọwọ́ ìjọba. And I don't care whatever you do to me. Because I won't say anything. No matter what you want to hear from me. Do your wish.
Iná tí jó dórí
Àlàyé, má wulẹ̀ disturb ara rẹ̀, please. Mo understand yín dáadáa. Mo mọ nǹkan tẹ́ fẹ́. Ọmọ ayé lèmi náà.
Good. Mo mọ̀ pé wọ́n máa yára ẹ̀ ń brain tiẹ̀.
Ṣé gbogbo question tẹ́ ń béèrè yẹn pátápátá, ó yẹ kí n dá yín lóhùn. Ṣùgbọ́n nǹkan tí bá mọ̀ ni màá sọ. Ẹ understand me, please. Ṣẹ̀rí nípa ikú ọmọ gómìnà, Officer Adémọ́lá, àwọn ni wọ́n gba special permission lọ́wọ́ ìjọba pé kán jẹ́ káwọn lọ sin ọmọ yìí fúnra ra wọn. Ó ní kò yàtọ̀ sí ọmọ bíbí inú òun. And ó tún decide láti fi iṣẹ́ ìjọba sílẹ̀. Kò sí ẹnikẹ́ni tó mọ ibi tó wà o. Officer Adémọ́lá Tó wà. Ìwà mọ̀ ò bóyá ọ̀gá wa tó wà ń bẹ̀ sìn, bóyá wọn mọ̀ bí tó sin ọmọ governor sí. Please, nǹkan tí mo mọ̀ ni mo sọ yẹn. Màdẹ́fẹ̀kẹ́ gbà mí gbọ́.
I trust you.
Thank you.
Alaye, let's go.
Ikú tí pọ̀jù gbà ẹni, òwe ló pa fún ni. Àwọn jálò nílé bó ti wọ́n lẹ́yìn. Àwọn ní kókò tí ń wá ní tí wọ́n ó pa jẹ. Yé àràbà, àràbà túra mú o.
It is good to be back home.
Daddy, I really, really enjoyed myself. In fact, I've missed my room. Thank you so much for the love. Thanks for the care. I had fun with my friends, honestly.
Nífẹ̀ẹ́ mi.
Thank you so much, Daddy. What are you? Jesus!
Sir! Nífẹ̀ẹ́ mi, go inside. Nífẹ̀ẹ́ mi, go inside.
Demola, mo mọ̀ pé o ti sọ pé kí anybody má disturb o retirement ẹ. But this time around, country ẹ need ẹ gan seriously. Most especially lórí ọ̀rọ̀ bọ̀bọ̀ tí a sọ̀rọ̀ pẹ́ ìyẹn gómìnà yìí. A ní láti arrest ẹ. Police force ò lè ṣe anything tó o bá sí mbẹ̀. You need to come back to the office. Ká lè rí bọ́bọ́ ẹ mú.
With due respect, sir, arrest governor kì í ṣe problem mi mọ́. Èmi àtàwọn squad mi àti arrest ẹ̀, a dẹ̀ ti hand ẹ̀ over to the government. Tí ẹ bá gbàgbé sir, orí case níyàwó mi kú lé lórí.
Yes, there we go. Mọ́sọ̀ tí mo fi sọ pé o ní láti padà wá sínú system yìí. Ìwọ nìkan ló mọ governor. Ìwọ ló mọ bó ṣe ń sùn, ìwọ ló mọ bó ṣe ń jí, ìwọ ló mọ bó ṣe ń ronú, ìwọ ló mọ bí tó lè wà bá a ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí. So please, we need you.
Sir, mo suspect there is a mole in the police force.
Mole?
Because, yes, tí wọn bá ní insider, wọn ò lè máa ṣe gbogbo nǹkan tí wọ́n ṣe.
And who is the mole in the police force?
I don't know.
Ìyẹn ló ṣe máa padà wá. Ara nǹkan tó máa padà wá láti wá ṣe nìyẹn. Láti kò sí nígbà tó wà ní system, kò síṣẹ́ tó kì í ṣe. Lára area of specialization gangan nìyẹn. We trust you in that area. Kò sí anybody tó lè mú, kò sí ẹni kankan tó wù lè wádìí ẹ̀ tó lè máa get ẹ̀. Ọlọ́pàá tó ń gbẹ̀yìn gbẹ̀bọ jẹ́ gangan, a ní láti mọ̀ látọwọ́ ẹ̀. Governor tó ń da ìlú láàmú tó jẹ́ adigunjalè, a ní láti mú látọwọ́ ẹ̀. Please.
I'm sorry, ọ̀gá, mi ò ní lè ṣe. Nǹkan kan tó kù mí kù nílé ayé yìí, òun lọmọ mi. And I love my daughter so much. And I'm ready to protect her with my life. I'm sorry.
Okay. Okay, no problem. No problem. Mo fẹ́ kí o yẹ nǹkan tó wà nínú envelope yìí wò bí ó lè change mind ẹ. Good day.
Ọkọ mi, wo bóyá ń lọ sí ọmọ èmi nìkan ló máa kù jọ, má fojú mi sọ́nà.
Nífẹ̀ẹ́ mi.
Yes, Daddy.
Gbọ́mọ̀ mi ẹ̀, nǹkan tó yẹ kí wọ́n ọmọ kékeré máa ṣe, òun ló àgbàlagbà ń ṣe.
Nífẹ̀ẹ́, ṣé kò sí at all?
Òun tán mọ́ mi ẹ̀.
I'm not.
Ìfẹ́ mi.
Oh.
Ìfẹ́ mi.
Mommy.
Ìfẹ́ mi.
Mommy. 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 Daddy. Mommy, wake up. Wake up. Mommy. Mommy.
Babe. Babe.
Ah, mommy.
Babe.
Mommy.
Tó ń wò nínú pictures ọwọ́ ẹ̀ yẹn ní team tí a jọ arrest governor. Gbogbo wọn pátápátá ló ti pa.
Ah, Daddy, ìyẹn ní pé ẹ̀yin nìkan ló kù.
Yes.
But ṣé kìí ṣe pé.
No. Nífẹ̀ẹ́ mi, kò sí nǹkan kan tó máa ṣe ẹ́. I will protect you with my life.
But now that your country needs you, what are you going to do? Kí lẹ fẹ́ ṣe? Your country needs you.
Nífẹ̀ẹ́ mi. Hello?
Hello. Inspector Demola Gabriel. Long time no see. Ó really stress me kí n tó get contact ẹ. Sórí lẹ́yìn gbogbo àwọn tí mo ti pa, you are the next piece in my puzzle. Kó o wà nínú ihò ilẹ̀, máa wá ìwọ àtọmọ ẹ jáde because we have a score to settle.
Wá mú mi. I will be waiting.
Good day.
Governor.
Pumping, dumping, the governor.
Governor.
The governor.
Governor.
The governor.
Governor.
The governor.
Governor.
The governor.
The governor.
The governor.
Kò ṣe súnmọ́, kò ṣe sá fún. Ikú tí ń pani tán yányán. Àrùn tí ń ṣe ni tí ń pani. Ẹni fojú di gọ́fìnà fojú di kú. Apàṣẹ ni. Ọ̀rọ̀ tó bá
Adémọ́lá Ọmọọba. Long time no see.
Ó jáde nílé, ẹ ò mọ̀ bó tán lé.
Tọjọ́ mẹ́ta, how are you?
Ẹni bá fẹ́ fọwọ́ padà
Uh-oh. No, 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 no. Wọ́n á sọ wípé o ṣì ń bínú sí mi.
Babe, wait, wait, ní sùúrù. Jẹ́ kí n fi àwọn ọ̀rẹ́ mi tó wà níbí ìbàyẹ̀wọ̀n ẹ̀. Tí bá dẹ̀ ṣe tán, máa fi àwọn tó kù máa fi wọ́n. Ṣé òun rojú wọn? Ẹ̀gbọ́n tó ń rí yìí, Àjàká lórúkọ wọn. Arógbára náà fi serve nígbà tí àwọn school. Ọ̀daràn gidi ni wọ́n. Ṣòro rí ọ̀rẹ́ wa ìkẹta lélẹ̀.
Wo, òótọ́ ló ti sọ fún ẹ o. Uncle wa ni wọ́n o, but ọ̀rẹ́ tèmi sì ni wọ́n. Kò sí mọ̀ yìí lè dàgbà tó ọ̀rẹ́ mi.
Ẹ ṣe, ẹ jẹ́ lọ bá baby mi sọ̀rọ̀. Hello babe. Babe, ṣé wà okay? Báwo ni ọjà rẹ?
Gbogbo Ìjàre, mo gbọ́ ìjàre, ó ló fẹ́ rí mi.
Ṣé nǹkan tó ṣẹlẹ̀ ni pé tí mo bá wo pressure tó wà lórí every youth ní country yìí, ẹ̀rù máa bà mí wípé ṣé a ní hope ní ìlú ìṣá? Àwa la mọ nǹkan tí ojú wa rí ká tó ka ìwé, àwọn kan tó lose life wọn in the process. A máa sin orílẹ̀-èdè wa fún ọdún kan, lẹ́yìn ọdún 4 àbí 5, tá a bá tún wá ṣe gbogbo ìyẹn tán, a tún lè fi gbogbo ọjọ́ ayé wa wá iṣẹ́ ká má rí. Gbogbo ẹkún wa sú mi.
Wò má yẹ kí n parọ́ fún ẹ. Ìwọ tó bá lè ṣe politics àbí kò mọ̀yàn nínú ìlú yìí, success rate ẹ máa low gan ni.
My point exactly. My point exactly. Kí wá ní way out? Ta ni ìwọ mọ̀ àbí ta ni èmi mọ̀? Kí ni way out?
The easiest way is to join them.
Join who?
Illegal activities, of course. Òun ni fastest way to succeed in this country. Cyber crime ló easy jù. Ó yà wò kí n tún àgbẹ̀ débẹ̀. Ṣé o mọ̀ pé account tí federal government fi ń sanwó fún wa tó fi ń san aláwí wa? Mo lè hack ẹ̀ kí n redirect gbogbo owó inú account yẹn sínú account tèmi. Mo lè ṣe náà.
Báwo ló ṣe fẹ́ ṣe?
Nǹkan tó ń dùn pé mi ní ATM, but tó bá lè fún mi ní ATM card tiẹ̀, máa direct gbogbo yẹn sínú account, a máa pick up man.
O gbọ́dọ̀ sọ fún mi pé o serious pẹ̀lú nǹkan tó ń sọ. Yes now, o gbọ́dọ̀ sọ fún mi pé o serious now. Ah, kí ló ń ṣe ẹ́? What is wrong with you? Ah, ṣé o ò trust ara ẹ mọ́ ni? Àbò ru ara ẹ pin pátápátá. Kí ló ń ṣe ẹ́ now? Ah ah, Abba now, that's very very bad. Ah, tó bá jẹ́ nǹkan báyẹn ni, count me out o. I am so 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 disappointed in you. Ah, ó fọ́nbù gan o, ó fọ́nbù gan. Ah.
I think you need to let bygone be bygone. Ìyẹn ti lọ. Jẹ́ ká forge ahead in life. Má bínú lórí yẹn. You know, ọ̀nà fún yìí òun lọ́nà ọ̀run. Man must survive at all costs. Hmm?
Ìdí nìyẹn ló fi rán mi lọ sẹ́wọ̀n. Torí ẹ̀ ló ṣe lo card mi láti fi wọ owó lápò ìjọba without my knowledge. Matthew, 5 years later níjọba tó mọ̀ pé mo wà innocent ló tó free mi. Sí torí irú ẹ̀yin èèyàn burúkú báyìí ni mo ṣe join Nigeria Police Force. Here we are today.
Adémọ́lá, kò sẹ́ni tí ò ń ṣe èèyàn burúkú. Wait, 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 you cannot just tell me wípé even the token tí iṣẹ́ ọlọ́pàá fẹ́ máa fún ẹ ló fẹ́ máa survive on. No! You see, ṣé rí gbogbo ohun tí ìwọ sọ kalẹ̀, àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, èmi ti move on and Ọlọ́run dẹ̀ ti ṣe ìyanu. I'm ready to repay you in multiple folds. Oh, so you can just join my team. Join my team. Kò jẹ́ ká jọ máa ṣiṣẹ́ papọ̀. I know you are good and we'll achieve the best. Huh?
Kémi wá join team ẹ? Anyway, mo ti forgive ẹ tipẹ́. Mi ò mọ̀ pé wọ́n ló ń jẹ́ criminal tí wọ́n ń pè ní governor. Not until I saw you in action. Look, wíwá tí mo wá síbí báyìí, mo wá warn ẹ ni. Next time tí mo bá tún pàdé ẹ pẹ̀lú iṣẹ́ burúkú tẹ́ jọ ń ṣe yìí, I will hunt you down.
Ademola, is that a threat?
It's not a threat. It's a warning. Matthew.
You've just made another mistake.
The governor.
Let's go.
The governor.
Governor.
The governor.
Governor.
The governor.
Governor.
The governor.
The governor.
The governor.
Kò ṣe súnmọ́, kò ṣe sá fún. Ikú tí ń pani tán yányán. Àrùn tí ń ṣe ni tí ń pani. Ẹni fojú di gómìnà fojú di kú. Apàṣẹ ni. Ọ̀rọ̀ tó bá sọ ó dàṣẹ.
Ó jáde ńlé, ẹ ò mọ̀ bó tán lé. Ẹni bá fẹ́ fọwọ́ padà gọ́vnà lójú, àwọn yóò kàn dín yọ. Jùmbùm bìndín. Táńtó gbẹ́nà wojú ẹkùn láì ṣàwó. Ẹ má fojú padà gọ́vnà lójú. Ẹni bá rí lówùrọ̀ ó lè mọ̀. Ẹ mọ̀ o. Ọ̀sán lẹ bá rí ẹrú kí ó yí. Ẹrú kí ó yí o. Ẹni bá rí lálẹ́ o, orí.
Daddy, kí ló ń ṣe níbí báyìí?
Jẹ́ kí n ṣí gate ká wọlé.
Wọlé síbo sà?
Ó máa tó yẹ.
Daddy.
Oh, help me with the key.
Yeah. Is this a joke? Ah, ah. Nínú igbó yìí, Daddy. Daddy. Daddy, kí ló ń ṣe níbí báyìí?
Sit.
I'm not sitting down until you tell me what you are doing here.
Your daddy is talking to you. Sit.
Daddy, I'm not sitting down. What are we doing here?
Mo mọ̀ pé o like bíbá torí pé ó jẹ́ nugbó.
It's obvious. I don't like this place.
Anyway, here is called safe house. A máa ń kó àwọn witnesses tí wọ́n bá fẹ́ witness in the court of law, tí wọ́n need protection, but time tó yẹ kí wọ́n lọ sí court ò tí dé. Tàbí officers tí wọ́n bá fẹ́ go into hiding for one reason or the other, a máa kó wọn wá síbí báyìí tàbí kí wọ́n wá síbí fúnra wọn. Bá a dẹ̀ ṣe ní wọn káàkiri gbogbo state nìyẹn.
Wow. Àbájọ náà. Ẹ Daddy, kí wàá ní tiwa pẹ̀lú yẹn? Why are we here?
To hide you.
Hide me, Daddy, you hide me.
Ọmọ mi, you know I love you so much. I don't want to lose you the way I lost your mom. That's why we are here.
But Daddy, Ṣé nítorí nìkan lẹ ṣe wá fẹ́ kí mi nìkan wá dá dúró síbí báyìí? I can't stay here all by myself.
You are safe. You are 100% safe. And màá wá máa wò ẹ́ níbí báyìí from time to time. Kò sí nǹkan kan tó máa ṣe ẹ́. Ọmọ mi, I will protect you with my life. Kò sí nǹkan kan tó máa ṣe ẹ́. Okay? Mo ti ro ọ̀rọ̀ tèmi àti yín jọ sọ dáadáa sá. Pẹ̀lú pictures àwọn squad mi tí gómìnà ti pa. I've decided to come back, sir.
Really? Fantastic. Yes, you are welcome. Anytime, anytime. In fact, ma celebrate ẹ kò dé. Yes.
Sir, mo ti lọ hide ọmọ mi sí ìkan nínú àwọn safe houses wa. Ọ̀gá, ṣé ẹ lè promise mi ní nǹkan kan, sir?
Anything tó bá fẹ́ kí n promise ẹ̀ ń pa ẹ̀, máa promise ẹ̀ ń pa ẹ̀. In fact, láì tiẹ̀ tí ì gbọ́ nǹkan tó fẹ́ sọ fún mi, mo ti promise ẹ̀ máa ṣe. Mi ì fẹ́ mọ̀.
Ṣé ẹ lè promise mi pé tí nǹkan kan bá ṣe mí lórí case, ẹ máa bá mi tọ́jú ọmọ mi dáadáa, nǹkan kan ò dẹ̀ ní ṣe?
Wow. Demola, mo promise ẹ pé kò sí nǹkan kan tó máa ṣe. Á nípa ti ọmọ ẹ or anything tó bá fẹ́ kí n tún ṣe lórí ọ̀rọ̀ ẹ, mo fi ayé mi sílẹ̀ fún ẹ. I promise you with my life, kò sí nǹkan kan tó máa ṣe wá tó mọ́ ẹ.
I trust you, sir. Sir, mo máa need láti wá go through case file yẹn ní ọ́fíìsì, sir.
Máa bọ̀, mo wà lọ́fíìsì báyìí. Tó bá jẹ́ ìsìn ni, máa bọ̀ lọ́fíìsì nsìn. Ó máa pè mí gan láti rí ẹ̀ nsìn. Ah, máa pe everybody, wọ́n máa standing ovation lánàá máa fún ẹ pé owó dúró padà dé. Máa bọ̀ jọ́.
Thank you, sir.
Ah, I am happy.
Welcome back to Nigeria once again. Daddy ń dúró dè yín nílé.
Thank you.
Welcome.
Welcome. Baby girl, you're welcome. God bless you. No weapon fashioned against you shall prosper. Báwo ni journey?
Ọ̀rọ̀ wà darí.
You're welcome back, my daughter. Ṣorí, ká tiẹ̀ tó sọ̀rọ̀ náà, I want you to go up, you freshen up, then ká jẹun, ká wá sọ̀rọ̀.
Daddy.
Yeah. Yes, dear.
This is not about freshening up. Like really, you need to explain to me. Kí làwọn people yẹn ń ṣe ń ta? They are scary. Mi ò understand. Mo kò ráwọn tó pọ̀ bẹ́ẹ̀ tó dẹ̀ gbé ìbọn dání. Daddy, ẹ ní láti explain fún mi. Kí ló ń ṣe ń bẹ̀?
Ṣé àwọn tó wà ń ta? They're just there for my security.
Security?
Yes.
Daddy, kí ló ní làwọn yẹn fún security fún?
Let me tell you this. Ara surprise tí mo ní fún ẹ nìyẹn. I am now into politics. And as a politician, èèyàn gbọ́dọ̀ túra lẹ̀. So mo really need wọn. And aside from that, ìwọ gan tó ń bọ̀ nílé, they will be at your beck and call. They're there for you.
But Daddy, you know I don't like politics.
The reason I didn't tell you, Shuri, very soon, tí mo bá bẹ̀rẹ̀ sí bẹ́ẹ̀ sọ prospect tó wà ń bẹ̀, you will like it, I can assure you.
Daddy.
Yes, dear. Don't worry.
Don't worry, you get to like it.
Mm.
Yeah.
Are you sure?
I'm sure.
Will you be fine?
I will.
I miss you.
I miss you too, dear daughter. You're welcome.
So, ẹ jẹ́ kí n lọ freshen up ká wá gist.
But, my dear, you're staying for only one week?
Uh-uh. Daddy, one week?
Yes.
Lẹ́yìn tí mo rò pé màá lò bíi 2 months níbí báyìí.
What? No, má ṣe bẹ́ẹ̀. Kó mọ ohun tó ṣẹlẹ̀. Sórí gbogbo àwọn nǹkan tí mo ti sọ fún yẹn, security Louis for now ó lose there. So, n tèmi máa wá ṣe ni pé ìwọ ló one week. Ṣó mọ̀ pé mo sọ fún ẹ pé I'm now a politician. So, èmi ni mo fẹ́ dá ṣe politics mi. Mi ò fẹ́ kí ọmọ mi wá involved. So, ohun tó máa ṣẹlẹ̀ ni pé sórí tó bá ti lọ, within next few weeks, èmi àwa bẹ́ẹ̀ lọ́hùn. Oh yes. In fact, mo lè lo 2 months, mo lè lo 3 months pẹ̀lú ẹ̀. And I will have loads of time to ourselves.
Daddy, are you sure?
Oh, sure.
That's the promise, you know.
It is, my dear.
Thank you, sir.
Go upstairs, go and freshen up. Let's eat and start gisting.
Okay, Daddy.
That's my daughter. Oh, that was a close one. So close. I think I need to re-strategize. You! Demola! Ìwọ ló pa mí lọ́mọ. Look here. Má make sure wípé mo fi ọwọ́ ara mi ni mo fi pa ẹ́. Má jẹ́ pa ẹ́ tìrantìran ni.
Officers!
Yes, sir.
Take him away.
Get up. Up. Coffee.
Ah! Ah!
Coffee. Move. Move. Move.
Ṣé kò sí problem, sir?
Get me his daughter.
All right, sir. But sir, I have a lot of things on my mind that I really wish to discuss with you.
What is it?
Sir, mo really wish pé kẹ́ máa lọ sí America as initially planned, sir. According to nǹkan tẹ́ sọ fún wa, sir, ẹ̀yin lẹ ṣokùnfà bí màá ṣe lọ sẹ́wọ̀n. Ẹ dẹ̀ tún pa ìyàwó ẹ̀. Òun náà in return ó pa ọmọ yín. Ìyẹn túmọ̀ sí pé ẹ̀yin méjèèjì gbẹ̀san lára ara yín ni. You forced him to an early retirement. Gbogbo àwọn tó jọ serve pátápátá láti pa tán. So sir, why don't you just get out of here while we still can?
Shut up! Shut the hell out of your dirty mouth! You are a stupid gangster. Wait, are you really a gangster? And because a gangster, you have no need or reason to hurt anybody. Ṣòrí, tí n bá pa gbogbo ìlú yìí pátápátá tí ò kú ẹnìkan, kò tó ikú ọmọ mi. Anyway, if you cannot do it, I'll do it myself. Thank you.
I'm sorry, sir.
Oh, you're sorry? Tí mi ò bá rí ẹ̀yìn Démọ́lá, kí wọ́n gbé sínú body bag, mi ò ní dẹ́yìn lẹ́yìn. That's the fault.
All right, sir.
Get me another whiskey.
Dan, is everything okay?
I wish so. What else does he want? Ládùúrú gbogbo ìjẹta ti ta sílẹ̀ torí ti máa yìí. Àtàwọn èèyàn tó ti tọwọ́ tiẹ̀ náà, àti gbogbo ẹ̀mí tó ti tọwọ́ tiẹ̀ náà bọ̀. Mo lọ báńsì, mo sọ fún pé kó jẹ́ ká kúrò ní country, but he still insist. Ó sì fẹ́ shed ẹ̀jẹ̀ tó pọ̀ sí.
Dan, see, àwọn tó bá ti pẹ́ nínú géèmù yìí, they are always hard to please.
I am not trying to please him. I'm only trying to save his goddamn life.
Dan, take it easy. Okay, what does he want now? Ló fẹ́.
Prepare for another mission.
Ah!
Hello, Nífẹ̀mí.
Nífẹ̀mí! Daddy! Daddy, help! Daddy, please help! Daddy, help! Daddy! Daddy, please help!
Iná tí jó dórí kókó. Odò ń gbá rere. Àràbà túra mú. Iná tí jó dórí kókó.
Daddy.
Odò ń gbá rere.
Wo, ọmọ mi, má sunkún mọ́. Má sunkún mọ́, jọ̀ọ́. Sórí, àdúrà ni kò jẹ́ ká máa gbà. Àdúrà nìkan ló lè kó wa yọ bí i. Mo dẹ̀ gbà ládùúrà pé Ọlọ́run á jẹ́ kí ìwọ náà rí daddy ẹ láyọ̀ àtàlàáfíà, kí daddy ẹ náà rí ẹ láyọ̀ àtàlàáfíà. Kọ́lọ́run ṣàánú èmi náà kí n tó fojú mi ráwọn ẹbí mi. Àdúrà nìkan ló lè kó wa yọ níbi tá a wà yìí o. Kò ń ṣe ẹkún rárá o. Ṣé kí n sọ fún ẹ? Tó bá jẹ́ wípé ẹkún lè kóyàn yọ ni, ẹkún tí mo ti sun bí, màá ti kúrò bí. Ṣùgbọ́n mo ti wá rí i pé àdúrà nìkan ló kù. Àdúrà nìkan ló lè kó wa yọ bí. Má sunkún, mo fọlọ́run bẹ̀. Tó bá wá ń ké báyìí, ìwọ wo apá ẹ̀ yìí. Ẹ́ á máa dùn ẹ́ sí, ara ẹ̀ á máa gbóná. Tó bá sì kì í bí, ó dájú làwọn pípọ̀ yìí o, wọn ò ní tọ́jú ẹ o. Má ké mọ́, mo fọlọ́run bẹ̀. Jọ̀ọ́, má ké mọ́, jọ̀ọ́.
Ni wọ́n sọ fún ẹ. Tó bá mọ̀ pé o fẹ́ rí bàbá ẹ láyọ̀ àtàlàáfíà, you've got just one prayer point, and that is kí bàbá ẹ yọjú sí wa, kó dẹ̀ ṣe nǹkan tá a fẹ́ kó ṣe. Hello. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ fún ẹ, ọ̀dájú ni wá o.
Ha! I'm sorry, sir. I'm sorry.
Bumbo clat.
Hello, sir.
Hello, Demola.
Wọ́n ti abduct ọmọ mi, sir.
What? How come? Báwo ló ṣe mọ safe house yẹn? Báwo ló ṣe mọ bẹ́ẹ̀? Oh my Jesus.
The only lady tí mo bá ń bìbà, mo ti touch her, but she's not ready to talk, sir.
Oh, very good. O ti mú kan nù wọn. Ṣó ti interrogate ẹ? Ṣó ti ń sọ̀rọ̀? Ah, oh good. You know what? Be safe.
Máa need the officer kan láti wá arrest ẹ kí wọ́n lè continue investigation. Èmi fẹ́ lọ síbi tí mo sense pé wọ́n wà, sir.
Wọ́n má worry, wọ́n má worry. Máa mọ bí mo ṣe máa arrange àwọn boys. Wọ́n máa débẹ̀, wọ́n máa surround gbogbo bẹ̀ yẹn. No, just relax n tiẹ̀, relax n tiẹ̀. Kò sí problem, kò sí nǹkan tó fẹ́ fún mi ṣe, kò síbi tó fẹ́ gbé lọ. Just be safe, má worry.
Bye, sir.
Okay.
Iná tí jó dórí kókó. Odò ń gbá rere.
Ìpele ti kú.
You are under arrest. This house is surrounded by the police. If you do anything funny, màá fi wọ ìfún ẹ lórí dànù. Now drop the pistol. Drop it now.
Demola, I am sorry. I can explain. Please. Àwọn kí ló dé tó surprise kò rí mi?
Mi ò lè wà surprised. Because láti ilẹ̀ ni mo ti wà suspicious, mi ò kàn tí ní fact mi ni. Now I have my fact. Nǹkan kan ni mo fẹ́ béèrè lọ́wọ́ ẹ, mi ò dẹ̀ ní béèrè lẹ́ẹ̀mejì. Ṣé ọmọ mi ṣì wà alive?
Yes.
Níbo lọmọ mi wà?
Òun náà ni mo ṣe sọ fún ẹ pé kàn fún mi ní time láti explain àwọn one or two things fún ẹ.
Níbo lọmọ mi wà?
Ọ̀dọ̀ governor níyàwó mi wà. Governor ti kidnap ìyàwó mi for a very long time. Nítorí ẹ̀ náà fi ní opportunity láti máa get àwọn facts kan lọ́wọ́ mi. Mi ní choice ju kí n máa fún wọn ní information tí mo ń fún wọn lọ. I am sorry.
Well done, sir.
How are you?
I'm very fine, sir. Yeah, my name is Daniel Crowder, and I just got back from the States. Torí iṣẹ́ tí mo ń ṣe, mo kàn decide pé with the little time tí mo fẹ́ lò Nigeria, mo kàn need a little kind of protection. Ẹ̀yìn tí mo ṣe wá bá yín nìyẹn, mo pé yín lẹ wà ní best position láti assist me, sir.
Okay. It is my duty as the police officer to protect all the citizens of this country.
Thank you, sir.
But what do you do?
Well, I am into importation and exportation of goods, sir.
And so, is that why you need protection? So you need a police officer that will be following you in and out, right?
You know, sir, you can never be too careful.
So we are so sorry. A lot of things wà tí ẹ̀yin èèyàn yìí máa ń kó bọ̀ wá lọ́wọ́. And it is not so. Kò work bẹ́ẹ̀. System country yóò work bẹ́ẹ̀. Tí gbogbo ọlọ́pàá tó bá wà ní station tó bá ń kó fún yín, tó bá ń tẹ̀lé yín jáde wọlé káàkiri, mélòó ló fẹ́ kó ń bí? Eh? Nothing will happen to you. So that is our job. We will protect everyone lẹ́ẹ̀kan náà papọ̀, àtọ́jú yín papọ̀. Thank you. But lórí ìtòsọ, you will need to come back for it. A lè sọ later because I still have other people to attend to.
It's all right, sir.
Yeah.
That will not be a problem. But sir, mi mọ̀ bóyá ẹ mọ ẹni tó ń jẹ́ Yétúndé.
Yétúndé, Yétúndé wo ni?
Ọlá Òṣèbìkan.
Yétúndé Ọlá Òṣèbìkan.
Tó wà ní US.
Yétúndé Ọlá Òṣèbìkan, àbúrò mi gangan ni ẹ. Àbúrò mi ni.
Bẹ́ẹ̀ni, ọ̀dọ̀ mi náà dé sí nígbà tí wọ́n dé US gbà yẹn.
Ara lè wá já so ọ̀dọ̀ yìí ni obìnrin ló sọ pé ìgbà yẹn tí mo tẹ̀ tó bá wúmọ̀ yẹn sọ̀rọ̀, obìnrin ló pé.
Àbúrò mi nìyẹn.
Àbúrò yìí lẹ. Oh, that's good, that's good, that's good. Thank you so much. Ah, ara lè ti wá já nìyẹn. Ẹ ó là ń fún yín mọ́ gbogbo ẹ̀. You know what, you know what, you know what? Èmi fúnra mi ni màá protect ẹ.
Ah, no, no, no,
Ẹ sorry, màá protect yín. Fúnra mi. No problem, no problem.
Kò lè tó yẹn, sir.
Ah, you know what? Ẹ bó ṣe lè wò kó rí.
Okay.
A máa wo nǹkan tá a máa ṣe náà ni. But I need to know what you do. I mean your work.
Okay.
Perfectly, mo ní láti mọ̀.
Okay.
Document gbọ́dọ̀ wà níbí láti back ẹ̀ up pé iṣẹ́ tẹ̀ ń ṣe rèé. Even tí bá tiẹ̀ máa rán kan náà boys mi jáde àbáwọn méjì pé kán tẹ̀ ilé yín lọ síbi kan. Nǹkan tẹ̀ ń ṣe kankan.
Okay, that will not be a problem, sir. For proper documentation, I have a lot of my documents in the car.
Oh, that's sorted. Ìyẹn wà òkè bẹ́ẹ̀.
I'll go get it now.
Thank you.
But before I go, sir, do you mind if I have your WhatsApp number?
No problem. Ọwọ́ kan máa fún yín sìn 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 kẹ́ ẹ send ẹ̀ sí mi sìn. Hey!
Oh my You're welcome.
Thank you so much. Thank you so much. Yes, èmi náà lọ síbẹ̀ last 2 months. Ẹ mo wà l'Amẹ́ríkà, mo wà Dallas.
Wow.
Yeah.
That's brilliant. Ẹ jẹ́ kí n get àwọn.
Hey, no, sáré mo wá nídìí, sáré mo wá nínú mọ́tò.
Thank you, sir. Thank you.
Oh yeah. Okay, mo ti rí, mo ti rí. Ah, Americana importer and exporter. Okay. Ah, but mo gbọ́dọ̀ pé Yétúndé o. Mo gbọ́dọ̀ jẹ́ kó mọ̀ tó ti máa sọ ẹ pè mí látijọ́ ìbọ̀dá mi, ẹ pè mí látijọ́ ẹ̀. Kò ní gbé fóònù. Ìṣòro tán ní nìyẹn, kò ní gbé. Yétúndé píìkẹ́ píìkẹ́ ẹ̀ ṣé tán. Kẹta ẹ̀ wò. Gbé kọ́ Yétúndé ẹ mo fẹ́ surprise ẹ ní. Ah. Ah. Obìnrin. Ah. Mo dáràn. What? Mo dáràn. Who is there? Ta ló lé? Nọ́mbà bọ̀bọ̀ yìí ní nọ́mbà bọ̀bọ̀ yìí ní Amẹ́ríkà lẹ́tà. Ah! Eh? We have kidnapped your wife. If you don't want her dead, follow all the instructions and respond to our request. Oh my God! Ta ló wà?
Just relax. It's almost over. I only need one more thing from you.
No, kí ló tún kò tẹ́ fẹ́? Ohun tí gbogbo yín bá tó fẹ́ ni kẹ́ sọ fún mi, torí kò sí nǹkan tẹ́ni kì í ṣe, kò sí tí mi ò kì í ṣe mẹ́. Ah, ní ọ́fíìsì tí mo wá ń sìn, àwọn èèyàn ti ń fẹ́ fura sí mi. Please, ẹ release ìyàwó mi now. Ẹ release ẹ.
Ẹ fi sílẹ̀, àwọn èèyàn ti ń fura.
That is not my problem. It's yours, so you should deal with it. Mo kàn ní kí n béèrè lọ́wọ́ ẹ. Ibo ni Démọ́lá hide ọmọ ẹ̀ sí?
Báwo ni mo ṣe fẹ́ mọ̀ yẹn? No, báwo ni mo ṣe fẹ́ mọ ibi tí ọlọ́mọ hide ọmọ ẹ̀ sí? Ibo ni mo fẹ́ mọ tó gbọ́mọ ẹ̀ sí? Níbo la ní kẹ́ lọ bí léèrè? Ó ní kó kẹ́ lọ bí léèrè ibi tó gbọ́mọ sí. Àná dẹ̀ máa difficult fún ẹ kó tó lè mọ inú Démọ́lá. Démọ́lá ò ní sọ inú ẹ̀ fún anybody. So I don't know. Mi mọ̀ tó gbọ́mọ sí o.
All right then. Máa expect apá àti ẹsẹ̀ ìyàwó ẹ̀ through mail.
Daniel, Daniel, wait, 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 wait.
That's my guy.
Daniel, please, ẹ má ṣe anything fún ìyàwó mi. Ẹ má ṣe anything. Please, má send the coordinates here.
All right. Tí n bá ti ṣetán, that is if I have confirmed the address or the coordinates you're about to send to me is legit. Èmi náà send the address ibi tó ti máa gba ìyàwó ẹ̀ sí ẹ.
Má send it, má send it. But Listen, gbọ́ mi.
Yes, sir.
Hello?
A ti dé, sir.
Hello? Hello?
Yes, sir. Is everything all right, sir? Ọ̀gá, ṣé kò sí, sir? Nípa ibi tẹ́ ẹ rán wa lọ ni, sir. Mo ní kí n fún yín ní feedback ni, sir.
Ah, mo ti wọ̀. I'll get back to you.
Okay. Okay, sir. Hope no problem, sir.
Yeah, I'll get back to you. Don't worry. Yeah. Oh. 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 Ah. Èmi ni mo fún
Ẹ mọ̀ rójú olè
àwọn guys ní information láti jẹ́ kí wọ́n mọ ibi tí wọ́n máa gbé governor gbà. Ìyẹn nígbà tí wọ́n sọ pé kó gbé lọ sí prison after tí wọ́n dájọ́ fún tán. Èmi ni mo disclose locations àwọn squad there fún governor tó fi lọ ń pa àwọn lẹ́yìn kọ̀ọ̀kan. Èmi ni mo jẹ́ kó mọ̀ pé ibi náà ni ọmọ ẹ wà. Ìgbà tó pè mí tó ló báyàn kan bí ó ti interrogate ẹ pé ní ẹ̀dẹ̀ ti ń jẹ́wọ́ fún ẹ. Àwọn ni wọ́n sọ fún mi pé kí n wá síbí láti wá pa ẹni ẹ̀ dànù kí n lè clean mess wọn kúrò nílẹ̀. Mímọ́ kí n máa bá ń bí. So, wọn ni mo débi ni mo bẹ̀rẹ̀. I'm sorry, please.
Tẹ́ bá ti pa bó ṣe rán yín, kí ló sọ pé kẹ́ ṣe next?
Wọ́n ti send address ibi tí màá ti wá bá wọn tí wọ́n ti máa release ìyàwó mi fún mi. I am sorry. I love that woman. Listen, please, Demola, I love that woman seriously. Mi ò lè jẹ́ nǹkan kan tí ò bá sí woman yẹn. Woman yẹn ni life mi. Gbogbo nǹkan tí mo jẹ́ léni, tí mo jẹ́ léni, woman yẹn ni. Ọlọ́run, òun ló help me.
Ọ̀gá, ẹ mú fóònù yín, ẹ pè wọ́n. Ẹ jẹ́ kí wọ́n mọ̀ wípé ẹ ti ṣe iṣẹ́ tí wọ́n rán yín. Ẹ tún sọ fún wọn pé mo ti mọ ibi tí ọmọ mi wà, mo ti mọ ilé wọn. So ibi tí wọ́n sọ pé kẹ́ ti pàdé, I mean the location, kí wọ́n mú ọmọ mi dání. Torí tí wọ́n bá mú ọmọ mi dání, màá lọ lé yẹn, màá lọ mú ọmọ mi.
Demola, pa mí. No, ìbọn ni ẹ pa mí sìn. Because tó bá pa mí nísìn, tí bá sọ nǹkan tó ní kí n sọ yẹn, wọ́n máa pa mí, wọ́n máa pa ìyàwó mi. That is it. And that is the end. And nítorí nǹkan tí mo ṣe ń sáré káàkiri nìyẹn. Listen, ó get nǹkan tí mo ń sọ. First time tó máa gbọ́ lẹ́mi lómi ni. Kò sí family mi kankan tó ń ṣiṣẹ́ ọlọ́pàá, kò sí anybody. I need woman help life mi ni mo ṣe sáré bá ẹ̀kọ́ pa. I'm sorry tí n bá.
Ọ̀gá, ẹ padà síbi tẹ́ wà.
Demola.
And do what I ask you to do, ọ̀gá.
Mo ti kúrò, mo ti padà sí i, mo ti padà.
Ọ̀gá, ẹ má bínú pé mò ń fún
Kò sí pé ìfẹ́ pé wọ́n máa pa mí.
Ẹ mọ bẹ́ẹ̀ ṣe máa bá wọn sọ. Now bring out your phone and call governor. Ọ̀gá, ẹ mọ bẹ́ẹ̀ ṣe lè gbé kalẹ̀ fún wọn.
Ìwọ ló tún fi.
Call him.
Àwòkọ́ṣe ló yẹ kó
Kí ni mo kóra mi sí, Ọlọ́run? Kí ni mo kóra mi sí? Kí ni mo kóra mi sí?
Ẹ máa ṣe sí ọ sí o. Lábẹ́ bó ti wù kó rí, níṣẹ́ ló yẹ kó gbófinró. Ẹ lójú olè ẹ ò. Irú yóò yẹ láwùjọ.
Ọkọ mi lówó, máa fún yín lówó tó pọ̀ jọ.
Turn around.
Má jẹ́.
Turn around.
No, ẹ má jẹ́. Please, please.
Turn around.
Yeah, please, please, please. Ah, yeah. Ah! My husband will give you plenty money, please. Yeah.
Governor. Governor.
The governor.
Governor.
The governor.
Governor.
The governor.
Governor.
The governor.
Governor.
The governor.
The governor.
The governor.
Kò ṣe súnmọ́, kò ṣe sá fún. Ikú tí ń pani tán yányán. Àrùn tí ń ṣe ni tí ń pani. Ẹni fojú di gómìnà fojú di kú.
Kí ni tí wọ́n gbọ́ nǹkan tó ṣe? Ṣé mi ló nà bọ̀ sí?
Ọ̀rọ̀ tó bá sọ ó dàṣẹ. Ó jáde nílé, ẹ ò mọ̀ bó tán lé. Ẹni bá fẹ́ fọwọ́ padà gọ́vnà lójú.
Bọ́ kí ni mí ní gbogbo eléyìí?
Yóò kàn dín.
Gbogbo nǹkan tẹ̀ bá ti ṣe ni mò ń ṣe, gbogbo nǹkan tẹ̀ bá lọ́wọ́ mi ni mò ń fún yín. Èmi tó yẹ kẹ́ fún mi níyàwó mi sọ bẹ̀rẹ̀ sí ní yára mi wò ó ṣe everything. Kí ló gbélé?
Ah. Ẹ má fojú padà gọ́vnà lójú.
Where's my wife?
This way. This way.
Bọ́ kí ló ń ṣẹlẹ̀?
Ẹrù kí orí. Ẹrù kí orí o. Ẹni bá rí lálẹ́ o, orí kú. Orí kú, orí kú, orí kú. Ẹni bá rí lówùrọ̀ orí mọ́. Ọ̀sán lẹ bá rí ẹrù kí orí. Ẹni bá rí lálẹ́ o, orí kú. Orí kú, orí kú. Apàṣẹ, apàṣẹ, apàṣẹ wàá. Oh, the God.
Governor, I am sorry. Please. Gbogbo nǹkan tẹ́ ní kí n ṣe ni mò ń ṣe. Governor, you know I have betrayed everything I stand for. Gbogbo nǹkan tó jẹ́ iyì lára mi, gbogbo ẹ̀ lẹ ti gbọ̀n dànù. Please, Governor, please.
Agbófinró. Ó ṣe ń wá ọ̀nà. Lókè, ṣe ọdẹ bíi tiẹ̀ ló pé wá? Àbí? Anyway, ẹ okùn ẹyọ kan ṣoṣo tó máa ṣe fún mi.
Kí ló ń ṣẹlẹ̀? Governor, please, what is all this? Kí lè ṣe lè fún mi fún? Kò sí nǹkan tẹ́ ní kí n ṣe tí mi ò ṣe. Gbogbo tẹ́ ẹ̀ rán mi lọ, ibẹ̀ ni mò ń lọ. Gbogbo information tẹ́ ẹ̀ need mò ń fún yín. Woman mi ara ní níbi tó wà ẹ̀. Please, Governor, let me go with her, please. Ẹ jẹ́ ká lọ ọjà kúrò mi now. Mo ti ṣètò now.
Interesting.
Ah,
Interesting. Ah, o tí ẹ béèrè nǹkan ẹyọ kankan ṣe tó kù.
Why tẹ fẹ́ kí nǹkan kan kù? Kí ló tún fẹ́ kù?
Really?
Àdéhùn tó wà láàrin wa ni pé màá wá síbí, màá mú ìyàwó mi lọ. Kí lẹ tún fẹ́ kó kù?
Mo ń gbé mi in condition.
Go.
You think at this point you have a choice?
I am sorry, Governor. Please.
Just let me go with her, please. Please.
Anyway, nǹkan ẹyọ kan ṣoṣo tó kù kò ju wípé mo fẹ́ kó kú.
Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kó kú o.
Yes. Kó kú ni.
Governor, ó fẹ́ pa mí.
Ó máa kú ni because mo ti ní plan pé èní ni máa gba ẹ̀mí gbogbo yín. Even Inspector Demola, mo ti set trap sílẹ̀ sílé mi dé and I'm going to end it all today.
Governor.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
I'm sorry.
Baby, why now? Why?
I'm sorry, please.
End it all.
Ha! Governor! What? Your hands up! Demola, Demola. Your hands up! What?
Demola. Demola.
Mo sọ fún ẹ.
Let's talk.
Mo ní ọjọ́kọ́jọ́ tó ju èmi àti ẹ bá tún pàdé, ọjọ́ yẹn gangan ni màá rán ẹ lọ sẹ́wọ̀n. Now get down! Down!
Demola! Wait. Tó o bá rò pé o máa rán mi lọ sẹ́wọ̀n, irọ́ ló pa o. Irọ́ ló pa.
Let's wait and see.
Demola, thank you.
Mo sí ẹ dẹ́wọ̀n.
Demola, thank you. Thank you so much.
It's okay.
Mo really appreciate that.
It's okay.
And mo dẹ̀ ní ńlá, mo fẹ́ máa surrender.
Tóbilọ́ba!
Ọ̀gá! Ọ̀gá! Ọ̀gá!
Ẹ bá mi gbé! Tóbilọ́ba!
Ọ̀gá, ẹ pẹ̀lẹ́. Ọ̀gá, sorry. Sorry, ọ̀gá. Ọ̀gá, ọmọ mi kọ́. Ẹ sọ pé wọ́n máa gbé wá bíbá mi ọmọ mi. Níbo lọmọ mi wà, ọ̀gá? Ọ̀gá, sorry, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ọ̀gá.
Tóbilọ́ba!
Ọmọ mi dà. Ọ̀gá.
Ẹ bá mi gbé, ẹ bá mi gbọ́ ọkọ mi, ẹ bá mi.
Wọ́n tẹ̀ láti sọ̀rọ̀, ẹ jẹ́ kó sọ̀rọ̀. Ẹ sà, kí ló sọ sà?
Ọ̀gá! Ọ̀gá! Ọmọ mi ni ọ̀gá! Tóbilọ́ba! Ọ̀gá, ọmọ mi ni. Tóbi, look at me, look at my eyes, Tóbi! Tóbi, don't do this now, Tóbi! Tóbi, please! Tóbi, please! Tóbi, no!
Nífẹ̀ẹ́ mi! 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 Sorry, sorry.
Rebecca, tó bá jẹ́ pé o ṣì wà láyé ni, Would have loved you to be my sister. Rest well.
It's okay. It's okay.
Rebecca, má bínú pé ẹ̀ṣẹ̀ bàbá ẹ ké lórí ẹ̀. Àmọ́ mo mọ̀ dájú pé apá ọ̀tún Olódùmarè ló máa wà. Rest well. Títí tá a fi máa pàdé.
Èèyàn burú, èèyàn ṣọ́ra fún wọn. Èèyàn burú, èèyàn ṣọ́ra fún wọn. Ṣọ́ra, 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 ṣọ́ra.
Káìwí bàbá rẹ̀. Bẹ́ẹ̀ ni.
Ẹni ńlá ni mí, ẹni ńlá ní sì sọ ńlá, ẹ̀bì tí wọ́n lugi, wọ́n lọ̀pẹ̀, wọ́n lọ dídí èèyàn. Èmi ni ọ̀kẹ́rẹ́ òkòrí ìkókò tójú ọjọ́ dà á.
Ó ti jàjà yìí. Ó ti jàjàbọ́. Táǹkọ̀.
Ọba àdàlùwáyé, ọba ẹlẹ́dàá.
Kábíyèsí.
Showing this Wednesday on Yoruba Premium Plus.
Ẹni tó bá da fánù nǹkan.
Wọ́n gbìngì oró, wọ́n gbìngì oró, igi wọ́n ṣe sóra.
Awálé ayé láti wá kú ni.
Ẹni téèyàn bá lè mú, èèyàn máa ń fà lọ́lọ́run lọ́wọ́ ni.
Tó fi máa pa ọgbọ́n ọmọléèwé tán.
What do you mean by dawn?
DAWN.
Àti ṣubú báyìí gbà olóyìn sì jù àti dìde wàhálà ni o.
Ibi báyìí ò safe.
Ẹ wo, mo máa destroy yín.
Mi ò ní gbà.
Ẹ máa gbélé gbọ́.
You are a fool. Yes.
Come on. Where's my gun? A pistol will make noise.
Ọdẹ tó ń ṣọ́ àti sun Olódùmarè, orí ẹ̀gùn ló máa kú sí.
Ṣoṣo. Ṣé sọ fún wọn máa gbà yàn, ó máa gbà ọmọ lọ́wọ́ mi.
Àwọn family èèyàn kan wà nínú ọ̀fọ̀, ìwọ ló ń blog ẹ̀.
Àwọn ọ̀rọ̀ gbogbo yẹn tẹ́lẹ̀ tán fi ń gbẹ̀mí àwọn ọmọ ọlọ́mọ náà school.
Janta buri janta banta.
Eléyìí ò ṣe kú Ọlọ́run náà, kò ń ṣàmúwá Ọlọ́run.
Bísí.
Jíbọ́lá wà bẹ́ẹ̀. Jíbọ́lá wà bẹ́ẹ̀. Ẹ má bọ̀. Ẹ kà má lọ. Ẹ má lọ. Jíbọ́lá.
We are all in danger. Tí VC ò bá ti lọlẹ̀, I won't leave.
Ẹ jẹ́ máa gbé Jíbọ́lá.
Ikú mi á dùn ẹ́ o.
Ó dùn mí tì. Wo fi mílẹ̀ má súnmọ́ mi, sún fi mílẹ̀ jọ. Fi mi lọ.
We all need to avenge Akinola's death.
Hence, you will never live again.
I won't leave.
Find a lasting solution.
Baby, you have put us in trouble.
Just trust me.
Nítorí olúkúlóṣó lórúkọ tí à ń pe àṣẹ. Ẹ̀bìtì jáfọ́ òrùlé lórúkọ tí à ń pe èpè.
You can't afford to miss it. Yoruba Premium Plus, entertaining beyond boundaries.
Èèyàn burú, ṣọ́ra fún wọn. Èèyàn burú, ṣọ́ra fún wọn. Ṣọ́ra, ṣọ́ra, ayé yìí lè, ó lè.
Bàbá ń sọ, mo ní bàbá ń sọ,
Lékun sí wọn, wọ́n léjò sí yín. Bámúbámú ni wọ́n yó, wọ́n mọ bébí ń pọ̀ mọ́ ẹnìkan. Ayé àkàmọ́ra o. Wọ́n fi ẹ́ bó ọmọ tí wọ́n pọmọ lọ́mọ lẹ́kún. Tẹ́ finú wé wọn, ẹ ti jẹ́wọ́. Bàbá ń sá, ó yẹ ká máa ríran. Torí oríṣiríṣi ló ń ṣẹlẹ̀ láyé yìí. Ayé ìkà, wọ́n sọnù wájú pọ̀ mọ́ ti pa kọ́. Tálámọ̀ ta ò finú tọ́.